A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n lù wá lọ́gọ̀ọ́ ẹnu. A dúpẹ́ lọ́wọ́ tara alẹ́, a dúpẹ́ lọ́wọ́ tara oko, a dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí tí wọ́n ní ohun tí májà ń jà fún yìí ó yàtọ̀. Wọ́n sọ pé jọ́kan wà tó lóye Sunday Igboho tí wọ́n ní casualty, àbí wọ́n dàmí ọlọ́pàá légbodò, àbí wọ́n dẹ̀mí civil defence légbodò. Gbogbo ohun tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe rọ́wọ́ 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 ni. Rally awareness lólóyè Mọ́jàsọ́lá ń ṣe kó tó di pé ogun dé. Ogun tí ò rí bí iyán, ogun tí ò rí bí ẹ̀kọ́, ogun tí ò dàbí kájàmọ́lá wọn ọbẹ̀ gbẹ̀gìrì, ogun tí ò dàbí kámọ títán kásùfẹ́ ìdá kọ́ńkọ́, ogun tí ò dàbí kásù tóbìnrin ẹni ká máa han. Ẹni bá nírú aṣọ òní gbàdúrà káṣọ yà. Bí wọ́n bá ń sọ̀tún olóyè Mọ́jàsọ́lá nílẹ̀ yìí, nílẹ̀ Yorùbá yìí, lórílẹ̀‐èdè yìí, ayé ó kéwé bò wípé a májà akọni ni. Ó dúró nígbà tọmọ Yorùbá tí wọ́n nílò rẹ̀. Tolúlọpẹ́ Arótilé, àìmọye ẹ̀mí ló sọnù. Kí ni Mọ́jàsọ́lá ṣe tí wọ́n fi tì mọ́lé? Ẹjẹ́ àjọ bíra wa. Ṣó pa wọ́n lọ́mọ ni? Ṣó jówó gbé ni? Ṣó gba kọ́ńtrátì ni? Ṣó yíyan níbọn pa ni? Kò sẹ́ni tó lè dáhùn kókóhun tó ṣe gangan, àfi wípé ń jẹ́ àwọn ọmọ Yorùbá wípé ẹjẹ́ kò lóko ẹrú, ká pagbára pọ̀, ká pàmọ̀ pọ̀, ká pèrò pọ̀ láti tún orírun wa ṣe. Orí èsúrò wa ti pàdídà yín lájá. Gbogbo tó yẹ káwọn bàbá wa, ọba wa mójútó, ipò ní gbogbo wọn tún jà sá káàkiri. Àmọ́ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọpẹ́ mi pàtàkì pàtàkì yóò mọ lọ sọ́dọ̀ bàbá wa kábíyèsí olóyè Ládọjà Adéwọ̀lú. Iná gorí ilé fẹjú kẹ́kẹ́kẹ́, ọkùnrin bùlà bí iná jò láàrò. Mo kí ọmọ ìyá mi kàbí sanra, ẹkú àdúrótì láti Ẹ̀gbá, ọmọ Iléṣà bí ọmọ agbòǹgbò àkàlà, ọmọ àfìpàkọ́ ayẹ́ràn gbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́. Gbogbo àwọn tí wọ́n ń pè mí tí mi ò ráyè gbé aago wọn, ẹ má bínú, mo ṣẹ̀ṣẹ̀ jí láìpẹ́ yìí ni, nítorí kí n tó sùn ó tó bí aago 3. Orí ìrìn la wà. Tó o bá wọ ọkọ̀ yìí dáadáa, inú Hilux mo wà. Orí ìrìn la wà láti jẹta. Àmọ́ àwọn èèyàn mọ̀ wòye pé táwọn ò bá ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi, kò tí ì fi ìdí òdodo múlẹ̀. Àti bí aago 1 ọ̀sán àná ni mi ò bá ti ṣe, ṣùgbọ́n ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó dúró tì wá. Ẹjẹ́ máa dúpẹ́ o. Ẹni tádé bá yẹ ni ẹjẹ́ afadé fún, èèyàn tó bá yẹ nípò ni ẹjẹ́ àfipò náà lọ. Bàbá wa Adéwọ̀lú, wọ́n rántí ìpìlẹ̀ lọ́jọ́ tí ayé béèrè pé bo làwọn ó bàjá, olóyè Mọ́jàsọ́lá dúró tàwọn. Tá a bá gbàgbé láyé bàbá wa Ọbásanjọ́ àtàdédìbú àti bàbá wa Ládọjà, olóyè Mọ́jàsọ́lá dúró lákòókò náà. Àṣé rere ló pè kà ó pé gbógun bá jẹ lọ, ọgbà á jẹ bọ̀. Aláwọ̀ ọba títí ń bẹ lórí ìtẹ́ látijọ́ yìí, àlè láwọn náà gbìyànjú akíwọn o. Àmọ́ pàtàkì jùlọ, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Adéwọ̀lú Ládọjà wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ó sàn jáńgẹ́lì tá à ń gbúrò rẹ̀ lọ. Tinubu, bó bá ṣe pọ̀ rẹ̀ lèmi àti ẹ lóòótọ́, ọmọ mi lọ́mọ eléyìí. Ìpátá pọmọ ọ̀gbẹ̀rì kò yẹ ká pọmọ awo bẹ́ẹ̀. Ẹ sọ kókó tí Sunday ṣe, atrocity wo ló commit? Olóyè Sunday Igboho doesn't have any criminal record or commit any atrocity. Àmọ́ wọ́n pagbára pọ̀, wọ́n pèrò pọ̀, wọ́n pàmọ̀ pọ̀ láti dalé ọlá rú. Gbogbo ẹni tó ní olóyè Mọ́jàsọ́lá kò ní dé, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni òde bá ń lè.
Rí Màlàmídà lónìí tó declare gbogbo ohun tó declare, kò sí gbogbo ohun tó bá ṣe láyé, àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Gbogbo mo tó báyìí, mo lágbára lónìí, ìgbà díẹ̀ ni. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ nípò, kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lóyún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ bó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe ní ọ̀padà wá dìtàn. Bí wọ́n bá máa sọ̀tàn Tinubu ọmọlódó idẹ, wọ́n mọ lóhun ló fún olóyè Sunday Igboho ń pardon. Bí wọ́n sì bá mọ̀ pìtàn bàbá Rashidi Adéwọ̀lú Ládọjà, wọ́n ní lára àwọn ọba tí wọ́n ṣíwájú ni wípé ọmọ mi leléyìí, ẹ gbọ́wọ́ kò lórí ẹ̀. Ló fi jẹ́ pé ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ lágbára, ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lówó. Òun lọ̀rọ̀ tó ń lọ lóde òní. Dáyàn tiẹ̀ mọ̀, dá tiẹ̀ mọ̀. Orí bàbá Ládọjà dáyàn tiẹ̀ mọ̀, ó mọ̀ pé ọmọ mi leléyìí, ó dá tiẹ̀ mọ̀ wípé ọmọ mi leléyìí. Mélòó nù àwọn ọba wa ló dá tiẹ̀ mọ̀? Kàkà bẹ́ẹ̀, wọ́n ń pagbára pọ̀ pamọ́ pọ̀ láti ta ọmọ wọn síta ni. Bẹ́ẹ̀ lómi bá rí olóyè Mọ́jàsọ́lá tó ń sọ̀rọ̀, ohun tójú àgbàlagbà rí tó fi jì sínú, bójú ọmọdé bá rí yóò fọ́. Ohun tó ṣe olóyè Mọ́jàsọ́lá lódidi ọdún 4 gbáko, ó wá di bá a fẹ́rẹ̀gbọ́n wa lẹ́yìn káyíra láàrin 1 hour, káyíra 2 hours, káyíra lọ́sẹ̀ kan, kó tún dẹ̀yìn oṣù 2. Àwa ó wá di ìlàrí ìlàrí bí ọ̀rọ̀ bàtà. Mọ́jàsọ́lá wá di Àjàlá travel, ó wá di ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá. Àmọ́ bí ogun bá jẹni tí ọba ti mẹ́mí èèyàn lọ, èèyàn padà borí lọ́jọ́ kan. Afárá àdánwò lèèyàn ń gbà débi gíga. Gbogbo ayé, ẹ mọ bá mi kí Adéwọ̀lú Ládọjà, ọmọ àfòtòrò sóhun ẹbọ, ọmọ agbọ́ sásá ogun mọ́sà, ọmọ agbọ́ yàyàmọ́yà Ìbàdàn, ọmọ àjòrò sùn, ọmọ bèrè kí o tó wọ̀ ọ́ níbi o lè gbé ń jàre oníhun, ọmọ Lágelú dákunjẹ́kógun ọ̀rọ̀ ra sinmi. Wọ́n ti ní togun-togun là á kò Bàdàn. Bàbá mi Adéwọ̀lú, ẹ̀yin lọ́ máa rọ́pọ́tọ́ mọ́pìndà àti pọ́tà sílẹ̀ kógun ó tó dé. Adéwọ̀lú, ìran bàbá yìí ni wọ́n bẹ̀ pé kó má jagun mọ́, títún bá ní léwọ́ ogun Ìbàdàn, ọmọ àjòrò sùn. Adéwọ̀lú, ẹ̀yin lọ́mọ olóògbìmọ̀ lè sọ bọ́lọ́yọ kéèyàn ọmọ àríkéyan gbọ̀ngàn. Òjò níran bàbá yín rómi wẹ̀lí arólú arólú owó olóògbé àrà ògbójò sọ bọ́lọ́yọ ké ọmọ kéèyàn ọ̀jọ́ tọ́ya kí wọ́n má ṣe gbé yín fún ọ̀yà. Ọmọ àgùntàn yín ọjọ́ tó ṣà kí wọ́n má ṣe gbé wọn fún òṣàláwẹ̀. Lálẹ́nu ìgbà kan tó ṣẹlẹ̀ sólóyè Mọ́jàsọ́lá yìí, ọ̀rẹ́ dọ̀tá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Ẹ jẹ́ á yin ọfà, ká yin òǹtàfà, ká yin ojú tó sí ọfà dọ́dọ̀ ẹranko. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn aya rere. Ohun tó ṣẹlẹ̀ sẹ́lòmí ò tó báyìí tíyàwó fi kọ̀ ọ́ lẹ̀ tí wọ́n rí ìyàwó mọ̀. Béèyàn bá wà ní ìṣòro, ìyẹ́ tó bá yẹ kéèyàn fi fò tó bá rẹ́ dànù, ìrònú àmọ́ tètè pààyàn. Ẹ jẹ́ ẹ bá mi kí aya, ẹ bá mi kí Rọ́pò, ẹ bá mi kí Tóyọ̀sí. Àwọn ìyá yìí wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí. Wọ́n dúró, wọ́n dúró lọ́pọ̀lọpọ̀ láwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé sọ́ta. Wọ́n á sọra wọn sínú àwẹ̀ bíríbírí.
Lórí wípé baálé mi, ọkọ mi, ẹlòmíì ò mọ sọ̀rọ̀ wọ́nranwọ̀nran. Olóyè Májàsọ́lá kò ní gbàgbọ́ nú Ọlọ́run. Ìyàwó rẹ̀ kan wà nú àwọn ìyàwó yìí ní dárúkọ. Ọdọọdún ní máa ń pò yí mọ́kà, ọdọọdún ní máa ń pò yí mọ́kà. Lẹ́yìn yẹn, olóyè Májàsọ́lá máa rẹ́yàn mẹ́ta mẹ́ta lọ mọ́kà. Àwa nìkan nú àwọn ìyàwó yìí, mo lè pè òun ní SU, from one mountain to mountain ni. Kò í ṣàsọgbọ́nú o, àdúrà ni. Ọmọ mi rántí ọjọ́ tá à ń ṣòkú girama, mo wá ní mọ́mì kínní ẹ̀ mọ́ mi ní. Ìyá kejì ló wá ń dá mi lóhùn pé bàrà sínú ẹ̀ mọ́ mọ́mì lágbájá, inú àwẹ̀ náà wà láti jẹta. Mo ní a kí ló dé? À wọ́n ṣe mo mọ̀ pé ìyá àdúrà làwọn. They fought a lot of hidden walls. Ẹni tí ìyàwó rẹ̀ ti ń sùn sílẹ̀gbẹ̀ẹ́, tí ọmọ fọwọ́ pa níkùn, tó wá di ìlàrílàrí bí ọ̀rọ̀ bàtà. Ẹni táwọn ọmọ ti ń rí pé "Daddy, good morning sir," ló wá di ọ̀rọ̀ orí fóònù lódidi ọdún 4. Àwọn tó súnmọ́ olóyè Májàsọ́lá, ara wọn tó padà lẹ́sìn ògbèjì. Àwọn tá a gbójú okùn yóò jẹ́ ní àgbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹni a ní ó kíni lójú, ata ni wọ́n fi sẹ́nu. Ìrẹ́ ni a ní ó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní mọ́jà máa ń sọ̀rọ̀. Wò ó, kò sí ọ rí, bọ́ bá ṣe ọ, ọ sọ jù bẹ́ẹ̀ lọ. Ṣebí Màlàmí ló wà dánwò láti bí oṣù mélòó yìí, òun ló mọ ibi tí ẹ̀mí ẹ̀ pin sí. Ká tó wá ní odidi onílé ọlọ́nà lódidi àìmọye ọdún, kò lè sùn, kò lè wo. Àìmọye ọ̀rọ̀ tí ò ṣe sọ lórí afẹ́fẹ́. Mélòó la fẹ́ kà nínú eyín adípèlé? Èèyàn wọn. Olúwa, gbogbo àwa tá à ń gbọ́rọ̀ mi àtèmi náà, Ọlọ́run má jẹ́ àríṣòro láì tí ì kú. Inú ilé rẹ, inú ilé rẹ yóò sì máa wú kókó. Mo délé olóyè Májàsọ́lá kan, ó sì ti wú kókó. Mo wá wò báyìí pé ah, ṣé torí ò sí nílé? Mo wá wò pé ẹni tí ò tí ì kúre o. Marcus ọmọ Balógun, ọmọ ọ̀pọ̀lọpọ̀lọ̀, ọmọ ìyá àdúrà, ẹkú àdúrótì. Gbogbo àwọn ọba ládéládé, lóyè lóyè, mo kí wọn o. Ẹ jẹ́ ń kí bàbá wa Ọ̀jájá Onírìṣà. Ikú tí pọmọ jẹ tí ìyá ò gbọdọ̀ gbin, àràmàkà tí bùtòjù tẹ̀. Ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wá nílé ọmọ aṣòrókò, ọmọ abárájọ owó rẹ mọ́ aṣòrókò lójú ọba tí jẹ́ ṣòrókò. Àwọn náà sapá. Àbúntẹ́ ní onífẹ̀ẹ́ àgùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sí omi, ọmọọba tó ní sẹ́sẹ́ fún. Sọ̀bọ̀rọ̀ bonílà nínú jẹ́ ọmọ aṣòrókò. Bàbá mi Ọ̀jájá, ọmọ ajíbówó tí pẹlòmíràn lọ́lẹ̀. Adúpẹ́ o, ọpẹ́ làwọn máa dá, adúpẹ́ o. Kíkì mi ọmọ lọ sọ́dọ̀ bàbá wa Kábíyèsí Ọba Francis Olúgbọ́n torílé gbọ́n. Bàbá yìí wọ́n gbìyànjú nítọ̀rọ̀, ní ti káràmásìkí, ní tìmọ̀ràn, ní tìrìn ẹsẹ̀.
Pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú pé àtúnrìn báyìí àtọ̀ báyìí, èèyàn ni wọ́n ní gbogbo ọ̀nà kan náà. Kábíyèsí ọba wa Francis, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, kánrin kése làṣẹ ọba pẹ́ lẹ́nu. Nínú ọba tí orí ọlá lò lẹ́wà, ẹ ò ní jayé wá sẹ́yìn. Orí wọn ò ní máa gbé yín dìgbàdìgbà kiri. Gbogbo ìgbà tẹ́ ẹ bá lò lórí oyè, ẹ ò ní fàìsàn lò ó. Kíkí mi ọmọ lọ sọ́dọ̀ kábíyèsí. Ah, kí lorúkọ kábíyèsí? Èkó ni wọ́n wà. Màá rántí orúkọ wọn. Gbogbo kábíyèsí lákì pátápátá. Kíkì mi ó sì máa lọ sọ́dọ̀ gbogbo àwọn ọba lọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́ tá a ṣàbẹ̀wò sí lókè Ògùn, ní Bàràpá, tí wọ́n tẹ́wọ́ gbà wá lálejò. Gbogbo yín pátá la kí, a ò lólódì níbì kankan. Kíkí wọ́n máa lọ sọ́dọ̀ gbogbo ẹ̀yin àáfàá. Alẹ́ ulamahu warasatul anbiya, àwọn ṣùyúkọ Ọlọ́run, àwọn tí wọ́n rí Májàsọ́lá gẹ́gẹ́ bí wípé ọ̀tá àwọn ni, nítorí a rí ọ̀pọ̀lọpọ̀ àfáà ó ti torí ọ̀rọ̀ Yorùbá Nation ó sọ Májàsọ́lá di ọ̀tá ẹ̀. Ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni. Ah, àfáà ń kú, onígbàgbọ́ rọ̀run. Ta ló mẹni tí ó wọná? Ta ló mẹni tí náà torí rẹ̀ jò geregere? Ọ̀run nìkan ló mẹni tí ó là. Ohun tó mọ̀ ni wípé oṣooṣù ni wọ́n máa ń sa Kùránì mẹ́ta mẹ́ta nínú ilé olóyè Májàsọ́lá ló béèrè. Kó tó di pé ó rí báyìí, ó láwọn àáfàá tí wọ́n máa wá ń ṣe àdúrà. Ọba Tẹ́jú Oṣó, ẹ ṣoríire, ẹ ṣoríire. Ọba yẹn náà mo fẹ́ rántí. Ẹlòmíì ò mọ̀, àkànmọ́ sọ̀rọ̀, ẹlòmíì ò kàn máa nawọ́ hàn ọ̀rọ̀. Àmọ́ mo jáde kan tó yẹ pé never you argue with stupid people. They will use their own adequate brain to drag you down to the mud. Má bá òpònú or senseless people. Don't help them to argue or interact with fools. Èyìnbó ní foolishness is not an insult. It determines your level of understanding and morals that determines who owns the seat of stupidity. Ẹni tí ò gbọ́ Yorùbá tó mi, tí ò ní ìrírí tó mi, tí ò gbé èbó tó mi, yóò á sọ̀rọ̀ lórí Facebook kí wọ́n mọ̀ fún ní èsì. Orí ẹni bá níbi tó ń lọ, bí wọ́n bá tẹ bàtà rẹ mọ́lẹ̀, bọ́ bàtà wọn fẹsẹ̀ rẹ lọ. I don't have time. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ chase cloud. Ọba orílẹ̀ kéńtà, ẹ ṣe, ẹ máa rán mi létí. Ọba orílẹ̀ kéńtà, very bold, giant, outspoken. Ṣẹ́rí òun mo fi sọ pé ẹ máa rán mi létí, ìlè rántí. Mistake tí mo ṣe ni pé ó yẹ kí n ti draft àwọn orúkọ yẹn sínú ìwé, but ẹnu wọn bá time tí mo ní báyìí, tí mi ò bá ṣe é, mo tún lè mọ́ra yìí. Ẹ lè fi èmi wé ẹni tó fẹ́ máa ṣe program láti máa fi gba monetization. Ẹ lè fi wé mi tí mi ò monetize, mi ṣe tèmi ni. And I have a lot of things I'm doing as well. Ẹ̀bùn Ọlọ́run ni presentation, orin kíkọ tèmi bonus ni. Òun kọ́ ni mo fi ṣe capital source of income sáyé mi, so kò jẹ́ kí n ráyè lẹ́fì mọ́ pé Mr Wisdom ò ṣe program. Mi ò dẹ̀ kí n bá wọn dá sọ̀rọ̀ tí ọ̀bá kàn mí.
Yorùbá ní ọ̀nà ló pọ̀ ní ọ̀jọ́kùnrin ọlọ́mú, ọmọ ó jẹ ayé ó jẹ bí ó béèrè. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba orílẹ̀ kéńtà, àdúpẹ́ o. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo agitators pátá, àtàwọn tá a jọ bẹ̀rẹ̀, àtàwọn tó dáyè kan tí wọ́n gbogbo yín pátá mo kí. Gbogbo wọn tó bá ti fọjọ́ kan sọ̀rọ̀ Mọ́jàsọ́lá tó yìn rí, gbogbo yín pátá ni mo kí. Orí bàbá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbá ṣeré. Ọ̀gbọ́n, tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbá ṣeré. Olóyè Mọ́jàsọ́lá náà ṣàṣẹ kábíyèsí Ọ̀jájá, wọ́n sì dáríjì gbogbo wa. Ẹjẹ́ àjọ kájọ sowọ́pọ̀ bórírun wọn ò ṣe ní dìtàn. Ó rí ọpẹ́ ńlá la ó máa dá lọ́dọ̀ bàbá wa Abdulrasheed ìnípẹ̀ ní Rashidi, bàbá wa Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, a former senator, a former governor, ọba Ṣómólú. Bẹ́ẹ̀ ni bàbá àgbàlagbà sọ́sọ́ra báyìí yà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé Prince Gabriel, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni bàbá yẹn náà very very versatile. Mo kí bàbá mi Ọlátúndé Saheed, ẹ ṣé tẹ́ rán mi létí, ẹ̀ẹ́mẹ́jì ẹ ṣé. Bàbá Ṣómólú yẹn mo mọ̀ wọ́n dáadáa. Yeah, thank you very much. Ẹ ṣé. Ọ̀pọ̀lọpọ̀ láàlè rántí dárúkọ. Mo kí brother mi kan, Sami Japan, àwọn náà dúró lọ́pọ̀lọpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi ò lè dárúkọ. Ọlọ́wọ̀ fọ̀wọ̀ akáwọn náà o, torí wọ́n tẹ́wọ́ gbà wá. Ẹjá máa kí wa ní sọ̀rí sọ̀rí nílùú kọ̀ọ̀kan. Akíwa nípínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀kọ́ àdúrótì. Akíwa nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀kọ́ akínṣe. Akíwa nípínlẹ̀ Èkìtì, àdúpẹ́ o. Ẹ jẹ́ akíwa nípínlẹ̀ Ògùn, àdúpẹ́. Ẹ jẹ́ akíwa lákùrẹ́, olóyè mẹ́kùn, Oǹdó, gbogbo yín pátá la kí. A ló lódì níbì kankan. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó láǹfààní, ó ti gbégi dínà ẹgbèje. A ó mọ̀ dúpẹ́ o. Olóyè Mọ́jàsọ́lá ní dúpẹ́ o. Pàtàkì jùlọ, wọ́n ní báwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà. Èyí tí ẹ mọ̀ bí ẹ ṣíàmánu Ọ̀yọ́ Council of Obas ní Ọ̀yọ́ State. Gbogbo ipò tó o bá wà láyé, bó o lo ṣe lò ó, ìgbà wo ni wọ́n débẹ̀? Ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n fi àná, wọ́n fi tún òní ṣe. Àná làwọn àti Tinubu, wọ́n fi tún òní ṣe. Àná làwọn àti olóyè Mọ́jàsọ́lá, wọ́n fi tún òní ṣe. Adúpẹ́ o. Ọpẹ́ láwọn máa dá, ọpẹ́ láwọn máa dá. Orí gbogbo wa pátá, a ò ní rógun orelé kò délé, a ò ní rógun oroko kò dóko, a ò ní rógun ó toko òròkò dóko òrókòtò. Àlùbọ́ ò ní wọṣẹ́ wa, gbèsè kò ní lé wa kúrò lórílẹ̀‐èdè yìí. A sì ń fi àkókò yìí kí gbogbo àwọn tí ẹ̀mí wọn lọ, bẹ̀rẹ̀ látòrí Alhaji Fatai Iwájú tí wọ́n dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́. Tó fi dórí àdògán akáwọ̀ náà. Elédùmarè kó bá wa ró àwọn ẹbí wọn lójú. Bẹ́ẹ̀ kòkòrò Ọlọ́run ò bá wa tẹ gbogbo wọn sáfẹ́fẹ́ rere. Akí Saheed ọmọ bọ̀tá náà. Gbogbo èyí tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run kó yááfì gbogbo wa, kó dáríjì gbogbo wa. Má fi kú yọ̀yàn, ọ̀run má sunkún mọ́, gbogbo wa là ń bọ̀, gbogbo wa pátá. Mi ò lólódì níbì kankan. Wọ́n ní ká kí wọn lẹ́kọ̀ọ́, ká kí wọn nílọrin, Àfọ̀njá ọmọ ẹni dùjú yọ̀, àkí gbogbo wa pátá porogodo. Orí ọ̀rọ̀ tó lóye mọ́jà sọ́lá ń sọ, ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Mo wà ní ọ̀dọ̀ lọ́ọ̀yà mi ní ìjẹta. Ọkùnrin kan wá wọlé, civil defence ni. So òun àti lọ́ọ̀yà ẹ̀ wá jọ ń sọ̀rọ̀, but èmi ò ń fi etí sí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Wọ́n yẹ wá ń sọ̀rọ̀ yẹn, lọ́ọ̀yà wa ní, "Mr Wisdom, ẹ gbọ́ nǹkan tó ń sọ ni." Mo ní, "Ah," mo ní mi ò fetí sí. Àṣé civil defence yìí, wọ́n tẹ̀lé àwọn ọmọ kan lọ síbì kan, bí wọ́n ṣe kidnap wọn nìyẹn o, láti January 2nd. Yes, January 2nd. Wọ́n ẹ̀sẹ̀ fi wọ́n lẹ̀ last week ni. Wọ́n ní 27 million lọ́gbà lọ́wọ́ àwọn. Mo ní ẹ̀ òun ló wá sọ fún mi pé, ah, mo ní ṣé wọn mọ uniform man ni? Ó ní ọ̀rọ̀ uniform man lélẹ́yìí. Ó láwọn gan ni first target táwọn kidnapper fẹ́ pa. Mo ní ó ti wá di mọ̀kànmọ́kàn lóye nǹkan ọlọ́pàá civil defence. Ó níbi tí wọ́n kó àwọn sí, ó ní òye oòrùn làwọn fi ń rídìí pé aago 12 làwọn máa wà, ilẹ̀ ti fẹ́ ṣú. Ibi ẹsẹ̀ báyìí, kíní chain tí wọ́n fi so wọ́n, ó wà ń bẹ̀. Ibi ọwọ́ ẹ̀ bá ó lẹ́yìn báyìí ni wọ́n sọ àwọn sí. Ó ní ìgbà tó yá, òun wò pé ọwọ́ òun ò function mọ́, ó lẹ́jọ́ ò float. Mo ní ẹ̀ mo ní ó wá sọ̀rọ̀ kan. Ó ní ìgbà tó fà wọ́n lẹ̀, wọ́n gbàbọn lọ́wọ́ àwọn. Ó ní ṣùgbọ́n àwọn sì lọ report sí Ogun State pé kọ́lọ́hún jọ, pé ọ̀nà méjì ló lè já sí nínú káwọn ṣẹ̀wọ̀n tàbí kí wọ́n dismiss àwọn. Mo ní kí ló dé? Ó nítorí ìjọba ṣẹ́rìṣì pé kíbọn tí wọ́n kó fáwọn kó padà wálé ju káwọn wálé lọ. Ah.
Tẹ dúró tí ọmọdé yẹn mọ́, ẹ ṣe gan-an ni o, ẹ kú ọjọ́ wa, àmórí. Ẹ̀yin tẹ́ ń la kàkà lójoojúmọ́ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi Sunday Ìgbòho ṣe ẹ̀bùn fún ìran Yorùbá, tẹ́ ẹ ràgàbó ní ara ní tẹ̀mí, ẹ ṣe gan-an ni o, ẹ kú ìtọ́jú wa, àmórí. Ah, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Inú mi dùn lálẹ́ àná, mo wórun mi o pé ọmọ Adéyẹmọ, freedom at last. Ó dáa kéènìyàn máa ṣe rere, ó dáa kéènìyàn ó dúró tí ìran ẹ̀ ká ṣe rere torí èní kó torí ọ̀la ni. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bí ṣe ń wọlé. You are welcome, you are welcome. Bàbá mi Azeez Fadéṣeré Gbadéṣeré, you are welcome, you are welcome. Adéṣeun Jacob, you are welcome. Mama, mama, mama Ọ̀yá Ọ̀yáwọlá wá, ìyá mi tó ṣú ọ, you are welcome, you are welcome.
Gbogbo yín pápátá bá ti ń wọlé àgbàrá yìí fòkòtò, ìrẹ́ ayé yín ò ní fòyín ru. Ìyá mi ọmọ Olódùmarè, you are welcome, you are welcome. Ìgbòho ti free. Àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo sọ lánàá náà, mo ní irú agreement wo ni bàbá á sign pẹ̀lú Kwankwaso? Irú agreement wo ni bàbá máa sign pẹ̀lú Kwankwaso tátorí ẹ̀ pẹ̀lú òun ní free Sunday Ìgbòho kí Fúlàní lè ráyè máa pa wá? Mo ní bàbá Tinubu ò lè sign ẹ̀. Ẹ̀yin bàbá wa tó kù, ẹ máa ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ bá ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, these people will not have chance to blackmail you. Wọ́n fẹ́ sọ yín di ọ̀tá wa, wọ́n fẹ́ ká máa rí ẹ̀yin bàbá wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ohun tí ẹ tó yẹ kẹ́yìn bá rí yín bá o, ó kù, ó kù náà ní òjò máa ń kù o, ó ìkù. We still need more from you, sir. Pé ẹ̀kan bá wa, ẹ bá wa fi ẹ̀ gbogbo lè yẹn ṣe máa lówó lákàntì tí ò ní rí ná, torí pé ó dìde pé ẹ má pa ìran nílé bàbá ẹ̀ta ní kò sáyé. Tinubu, ẹ ṣe gan, ẹ ṣe púpọ̀. Bàbá wa, bàbá wa, ọba wa Adéwọ̀lú, Ògówọ̀lú, Ayọ̀wọ̀lú, ìdùnnú wọ̀lú, ìbùkún wọ̀lú, Ládọjà, the Olúbàdàn of Ìbàdàn land, tàbí kí n pè ní the Olú of Kóòtù Òjìrè land. A máa mọ̀ àwọn ọba tó jẹ́ pé tó bá gorí àpèrè, ire àti ìtẹ̀síwájú, ìdùnnú ilẹ̀ Yorùbá, ilẹ̀ Kóòtù Òjìrè làwọn ń wá. Thank you, sir. Bàbá Olúbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ògówọ̀lú Ládọjà, ààbò Ọlọ́run yóò máa dájú lórí yín, bàbá mi. Mo sọ bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ mi, mo ní bàbá Ládọjà, ṣe bí àwọn bàbá yín ti ń ṣe. Àwọn bàbá yín máa ń níbi àlàáfíà ni, àwọn bàbá yín máa ń gbẹ̀yànú lára kóòtù òjíire ni. And mo dẹ̀ tún sọ, mo ní tí gbogbo ènìyàn bá kẹ̀yìn sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, mo ní bàbá ọmọ yín ní Sunday Ìgbòho. Ẹ ṣe gan o tẹ́ ẹ sọ pé ta ní sọ̀rọ̀ yìí, àwọn wo ní sọ̀rọ̀ yìí, àwọn ọmọ tí ò tó nǹkan kan, àwa tá a tó bàtà ẹsẹ̀ yín, ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́ràn ìran yín, torí pé ẹ fẹ́ kí ìran yín ó ṣègbè. Ẹ wà àrà tó ti ń dá ní ilẹ̀ gómìnà, wọ́n ti gbé wọ Èkìtì. Ọlọ́run ló ní kàṣírí wọn tètè tú. Àdúpẹ́ lọ́wọ́ yín sà, àdúpẹ́ lọ́wọ́ yín sà. Bàbá Ládọjà, ẹ ṣé. Mo sọ bẹ́ẹ̀, mo ní ẹsẹ̀ yín máa tulẹ̀ Yorùbá lára. Nígbà tí bàbá wa Ọ̀nìrìṣà náà gorí oyè, ọwọ́ àlàáfíà ló nà, ẹ̀yin náà tún náwó àlàáfíà pẹ̀lú ìdùnnú. Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Á dára fún yín sá o. Àwọn ọmọ Yorùbá àmọ́ lóore, lọ́kùnrin wa, lóbìnrin wa. Àwọn abiyamọ ayé ní kí n sọ fún yín pé ẹ ṣeun. Àwọn abiyamọ ọ̀run gan tún ní kí n sọ fún yín pé ẹ ṣé fún ìgbésẹ̀ tẹ́ ẹ gbé. Ẹ ṣé, ẹ̀yin àti bàbá wa Onírìṣà, ẹ̀yin àti bàbá wa Ọlọ́wọ̀, ẹ̀yin àti bàbá wa Ọwọ́ Ajérò, Alákétẹ̀gbá, all the kábíyèsí that involve tẹ́ ẹ sọ wípé ìjà Yorùbá lọmọ yìí gbè. Kì í ṣe pé ó sign contract, kì í ṣe pé ó sanwó iṣẹ́ kan wọ́n torí ẹ̀ wọ́n wá fún ní iṣẹ́ yẹn ló fi wá ń jà, kì í ṣe torí pé wọ́n lu jìbìtì pé ẹ má pa ìran mi mọ́. Ẹ̀yin náà wá rí wípé ń tà ń sọ, àwọn tó declare Sunday Igboho wanted, they are the big financial support for the terrorists in Yorùbá land. Ńgbà tí gbagba wa kò tí kedere wá bẹ̀ wò làwọn fi ń pariwo pé bàbá, ẹ ti rójú ilẹ̀, ẹ dẹ̀ bá wa ṣe ohun tó tọ́. Ní Yorùbá yìí jagun bí ẹrú. Adára bóyin bàbá Ládọjà, torí tí n bá ní kí n máa súre fún gbogbo yín, kí kó má lọ dàbí pé mò ń gbé àgbàlagbà ṣépè, torí bí inú mi ṣe dùn, àwọn kan fi ń yẹ̀wò ọ̀gá yín náà ti mú yẹn, Sunday Igboho náà ti mú yẹn, àfẹnuwú géètì náà nìyẹn, ẹnu náà ló fi wú géètì yẹ.
Ṣe bá sọ fún yín pé Yorùbá ò ṣe é jà fún? Ṣe bá sọ fún yín pé Yorùbá ò ṣe é nu ẹnu fún? Ojú ti tì wọ́n, ojú ti tì wọ́n e. Àwọn ọlọ̀tẹ̀, ojú ti tì wọ́n e. No volume kẹ̀. Ẹ gbọ́, tẹ́ ẹ bá ti gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n gbọ́. Èèyàn kan ní no volume. Ẹ gbọ́, ṣé ẹ ń gbọ́ mi dáadáa? Bàbá mi Azeez Gbadéṣeré, ṣé ẹ ń gbọ́ mi dáadáa? Ṣé ẹ ń gbọ́ mi? Okay, thank you, thank you. Mo wà lórí program ìyá mi Yorùbá Wuyì ní àwọn ọmọ àlè kan wá jáde síta ló pè lórí program yẹn. Sunday Igboho, Ọlọ́run ọ̀yọ́ níbi tó wà, tọ́lọ́run bá tẹ̀ fún lórí ọ̀fẹ́ tó bá padà dé, ẹni kó mọ̀ máa dá sí tí ò bá ti kàn mọ́, kó mọ̀ máa dá sí tí ò bá ti kàn mọ́. Àwa ń béèrè pé kí ni òkan Sunday Igboho tó dá sí? Ṣé ọ̀rọ̀ Yorùbá tó ń pa Yorùbá bẹ́ẹ̀ nípẹ̀rán ní òkan tó dá sí? Ṣé àwọn Ìbàràpá àtàwọn Ìgàn, ṣé Ìbàràpá àti àbí ṣé Ìgànná ni àbí tán tí Fúlàní tó kóbò wọn, tó sọ wípé ẹ má pa ìran mi mọ́, ó ní ẹ ó máa ń gbalẹ̀ no volume èké. Ẹ gbọ́ tèmi ọlámi, ẹjọ́, ẹ lọ wo fóònù yín, ẹ lọ wo fóònù yín. Àwọn èèyàn ń gbọ́ mi dáadáa, à ń gbọ́ mi dáadáa. Ẹjọ́, mo wówó mọ́tò tí máa fi lọ sí Ìbàdàn, èmi fẹ́ débẹ̀ lálẹ́ yìí. Mo wówó mọ́tò torí ọwọ́ tó bá ń dunni àfi sá àwọn sábẹ́ aṣọ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹ, welcome, welcome back home yẹn kò gbẹ́dọ̀ ṣẹ̀yìn mi. Ìgangan á dára fún yín, ìyá mi. Àwa ní mo wá ní èmi àti ìyá Yorùbá Wuyì pé kí ni òkan Sunday Ìgbòho tó dá sí? Ó ní ẹ ṣáà bá sọ̀rọ̀, ẹ lá lọ́rọ̀ tó bá ní kábẹ́ èèyàn kan wí pé ó ṣe ohun tí ò dáa, ohun tí ó ń ṣe tí ò dáa yẹ agbẹ́dọ̀ mọ́. So we be able to say, "Don't do this o, don't do this." Ẹ ó ní wọ́n máa ń gbalẹ̀ onílẹ̀, ẹ wọ́n máa ń forúkọ rẹ̀ gbalẹ̀ onílẹ̀. Mu ní àwọn wèrè, àwọn wèrè tó ń ní orí ọ̀fẹ́, àwọn ọmọ tó ń talẹ̀ onílẹ̀ ní Ìbàdàn bẹ́yẹ. Tẹ́ bá ti ralẹ̀, wọ́n á gbà á lọ́wọ́ yín. Tẹ́ bá gbàgbé, màá rán yín létí. The mighty Guru Maharaji gan sọ wípé wọ́n gbalẹ̀ òun tán, orúkọ Sunday Ìgbòho ló ń fi gbalẹ̀ yẹn padà, pé tẹ́ bá ti àti ralẹ̀, kó tó o bá ti fẹ́ káwọn ọmọ onílẹ̀ ò débẹ̀, lọ ṣe signboard kékeré kó kọ Sunday Ìgbòho land, kó gbé sórí ibẹ̀ yẹn, àwòmọ́jú náà máa fi wò ó. Irú àwọn tí ò fẹ́ kí Sunday Ìgbòho padà wọlé nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run bá wa dójú tì wọ́n tú bàbá Ládọjà, ọba Ládọjà, adéwọ̀lú, ògówọ̀lú, iyì wọ̀lú, ẹ̀yẹ wọ̀lú, ìdùnnú wọ̀lú, tó ń pa wá lẹ́rìn-ín, àti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ṣe inú ibú yẹ ó, bàbá Tinubu yẹ ń dórúkọ wọn nínà, torí ènìyàn ìgbénu ibú kára máa ní ara ẹ̀ á tutù lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ní. Tó Ìgbòho dé, kìnìún yọ sẹ́ranko, jìnnìjìnnì mẹ́ranko. Ìgbòho yọ sí àwọn Fúlàní kán máa bẹ́ wo gbóni. Bàbá kan pè mí láàárọ̀ yìí, mo fi Ọlọ́run tó sílẹ̀ kọjọ́ òní ṣẹlẹ́rìí. Ìran Yorùbá ò mọ ohun tí Ọlọ́run ṣe fún wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá méjèèjì yẹn àtàwọn ọba tó ṣùgbọ́n àwọn tó ń tẹ bọ́tì lójoojúmọ́. Bàbá wa Olúgbọ́n, á dára fún yín. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, a máa rí yín bá. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ náwó àlàáfíà ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé bẹ́ẹ̀ tí ń sùn tẹ́ ẹ ti ń jí bí kí ìran Yorùbá ọmọ parun ni, tí ẹ fẹ́ yín ò sí lára àwọn tí ń dá wàhálà alẹ̀, tí ń dorí Yorùbá kodò, tí ń ta ìran Yorùbá fún Fúlàní. Bàbá yẹn wá pè mí láàárọ̀ yìí. Mo sọ fún yín pé ayọ̀ àti ìdùnnú ò jẹ́ kí n rórun sùn. Ayọ̀ àti ìdùnnú kò jẹ́ kí n rórun sùn. Ṣùgbọ́n nígbà tó tó ọwọ́ nǹkan bíi 5:30, atẹ́gùn òru yẹn fẹ́ wá, èmi náà ń bàjà. Mo ṣe à ń wà lórí TikTok, mo ń dára tó wù mí, mo ń kọ́ ní àwọn tó wà nílé ní bàbá yìí, ẹ pa kíní, ẹ jẹ́ àsùn. Ìgbòho ní Ìgbòho, wọ́n ti fi bú àwa yìí.
Illiteracy ni, kò kàwé. Ẹni tí ò kàwé, àwọn tá a gbójúlé gan pé èèyàn gidi ni wọ́n, nígbà tí Sunday Igboho ò sí bẹ̀, wọ́n dà á. Oríṣiríṣi ọwọ́ ló ń yọ, ṣùgbọ́n Ọlọ́run tó lágbára tó ṣẹ̀dá Sunday Igboho dójú tì wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nígbà tí news yẹn jáde lánàá, ó shock wọn. Ìgbòho jù wọ́n lọ. Ọmọ ládé ládé ládé, ìran Aláàfin ò ládé, adé àwọn aládìgún làgbàfà láàfin, aládé ṣẹṣẹ fún ẹ ṣẹṣẹ kí n kìdé lẹ́ni. Ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù, ẹ má wà nílé aládìgún. Ọmọ bágùtàn yín bá sọnù lójúde àwọn aládìgún, ẹ má wà. Ṣùgbọ́n ọmọbìnrin tó bá ní sẹ́yìn, tó ní síwájú, tó bá kọjá níwájú ilé aládìgún, wọ́n máa ń fi irú wọn ṣaya ni. Èmi ni mo fi yẹkún. Oh, bàbá Ládọjà, ó fẹ̀rín sí wa lẹ́nu. Ọlọ́run ló bàbá Ládọjà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti fi ayọ̀ sí wa lọ́kàn. Bàbá yìí wá pè mí, ó ní kí n má ìdárúkọ òun. Ó ní tó ń gbọ́ ní ṣòótọ́ ni. Mo ní kí ni yẹ sà? Ní àárọ̀ yìí ni mo àárọ̀ yìí around be 6:30 to 7. Mo ní kí ni yẹ sà? Ó ní ẹ gbọ́, ṣé lóòótọ́ náà ti free Sunday Ìgbòho? Mo ní bàbá afẹ́ lọ pàdé ẹ̀ lọ́jọ́ Monday nìbàdàn, Sunday Ìgbòho bọ̀. Ó ní bàbá Èkìtì, òun rí àwọn Fúlàní ọ̀dọ̀ wọn tán pack ẹrù wọn tán sá lọ lẹ́kìtì wa yìí náà ni, tán padà, tán padà. Ń tọ́lọ́run ṣe fún wa ni la fi ń sọ fẹ́yìn bàbá wa, if you don't want kidnapping in Yorùbá land, tá a bá fẹ́ gbọ́ ìròyìn búburú mọ́ ní Yorùbá land, allow us to secure our land. Mo sọ ní fún ẹ̀yin bàbá yìí pé ohun tí ènìyàn ò bá ní ló máa ń fìyà jẹ èèyàn. Ọlọ́run mọ̀ mọ́ reserve Sunday Ìgbòho torí irú àkókò yìí ni àwa ní rí lò. Ojú ti tọ̀tá, ojú ti tọ̀tá o, Ìgbòho padà dé, ọmọ Adéyẹmọ padà dé o, ojú ti tì wọ́n, ojú ti tì wọ́n o. Ọlọ́pàá white ṣe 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 kí Ìgbòho má lórí ọ̀fẹ́ àti padà wá. Adániwáyé jákulẹ̀. Àwa la mọ̀ tá à ń rí gbogbo seminar tó ń ṣe kiri, gbogbo ìpàdé orí burúkú tó ń ṣe kiri, gbogbo ìrìn tó ń rìn pẹ̀lú ọ̀pá white àtàgbádá white tó ń rìn kí Ìgbòho má lórí ọ̀fẹ́ àti padà wá, nítorí wọ́n mọ̀ pé ẹni ayé ń fẹ́ ni tí Ọlọ́run ọba mi dẹ̀ ń bù kún. Iṣẹ́ wọn já. Iṣẹ́ wọn ṣe kí ni? Iṣẹ́ wọn já. Ọmọ Adéyẹmọ padà dé, iṣẹ́ wọn já. Kàkà kí Olódùmarè dé, iṣẹ́ wọn já. Ẹ̀yin lójú, ẹ̀yin lójú Olódùmarè dé. Ààrẹ akọni Oòduà, ààrẹ akọni Oòduà, the ààrẹ Akírógun of Ekiti land, tí gbogbo Yorùbá that we believe in him through God that this man mean well for the Yorùbá race. Adéyẹmọ, ẹni bá ní kó kú, aṣáájú rẹ kú láṣẹ Olódùmarè. Mo wá bí àkókò irọ́ gbogbo wa pátápátá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti Kogi àti Kwara. Ẹ jẹ́ kí n rí yín nìbàdàn láàárọ̀ ọ̀la o. Tó bá possible, ẹ ti bẹ̀rẹ̀ ìrìn látàlẹ́ yìí lọ. Ẹ jẹ́ jọ pàdé ní Ìbàdàn. Gbogbo eléyìí tó ṣe ní Òkun land yẹ, òkú ti dé bá. Ẹ̀yin ará Kwara, èyí tó ń ṣe ní Ìgbómìnà land, òkú ti dé bá. Arọ tó bá wà ní Èkìtì àti Oǹdó, bóyá ẹ tètè máa fẹ́ ìdíwọ́ lọ́nà. Agbẹ́dọ̀jọ pàdé ní Ìbàdàn. N tó bá gbà la máa fún. Agbẹ́dọ̀jọ dé Ìbàdàn ni to celebrate the living legend. Ewu ẹ̀kọ́ àtútọ́ sí lára torí ìran Yorùbá. Wọ́n ṣalọ́gbẹ́ torí ìran Yorùbá. Wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ torí ìran Yorùbá. Wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀ torí ìran Yorùbá. When this man did not give up, wọ́n wá wò pé wọ́n fẹ́ fún wọ́n lè fowó tán.
Nígbà tí ìṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí ti pọ̀lá ní ìyọnu bí àwọn kan tó ní kán lọ mú 2 billion wá. Buratai gbé owó dé ní Kútọ́nù pẹ́sẹ́ndé, gba owó yìí, drop the Yorùbás. The ọmọ Adéyẹmọ say no, ènìyàn láṣọ mi, ènìyàn láṣọ mi, I will never accept this money because you want me to leave my people. Owó ní bí àyẹ̀ kéré ni, ó tún double ẹ̀. Ọmọ Adéyẹmọ sọ pé no. Ó wá gbé black check wá, right amount of money one. Sunday Igboho ní, "I want my people." Atutọ́ sí lára sẹ́ẹ̀, ó torí Yorùbá ó sunú ẹ̀wọ̀n, wọ́n gbé sẹ́wọ̀n. Ó torí Yorùbá ó dé ẹni tó wà ní house arrest for more than 2 years. He did not access for own account, kò ní access sí ilé ara ẹ̀. Síbẹ̀síbẹ̀ kò bójú ẹ̀yìn. Tó bá jẹ́ lómìnira ní a ṣé mi nìkan ní Yorùbá ni? Ó ṣe wá jẹ́ pé mi nìkan ló wá ká lára? Mo káwọ́ sókè, mi ò ṣe mọ́. Bọ̀ṣọ́ sì ń sọ wípé, "Thou shall not kill my people anymore." Ẹ wá ní ká máa celebrate ẹ̀. Ó yàtọ̀ sáwọn tó ń gbọ̀pá kiri, tó jẹ́ pé wọ́n ń gbọ̀pá wọn torí owó. Owó ni, owó ni. Ìfẹ́ ìran Yorùbá ò sí lọ́kàn wọn. Bí Yorùbá bá máa parun, kó parun. They are see the downfall of the Yorùbás as opportunity to become a billionaire. But Sunday Igboho orí, mo sọ fún yín nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, àwa máa ń kó Sunday Igboho ní bàbá a fẹ́ lọ bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti rówó mọ́tò méjì. Mọ́tò mélòó lẹ fẹ́ kó lọ? Mọ́tò mẹ́fà ni. Èló lówó mọ́tò mẹ́rin tó kù? Á send ẹ̀. Owó ara ẹ̀ ló ń ná for the survival of the Yorùbá race. Buratai àti Malami àti Buhari wá bá wa lè sẹ́yìn odi, torí wípé wọ́n rí wípé òun ni òfún wọn lórí ọ̀fẹ́ àti máa kun Yorùbá bí ẹni kun ẹran ní Ìbàràpá àtòkè Ògùn. Ohun tí wọn ò rí ṣe lókè Ògùn ní Ìbàràpá sáì tí Sunday Igboho fún wọn lórí ọ̀fẹ́ ẹ̀ náà fẹ́ máa ṣe ní Èkìtì àti Oǹdó lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ máa kun Yorùbá bí ẹni kun ẹran pé, "Okay, who is this boy that don't want to allow us to do whatever what we want to do?" Èrè ìdí náà fi lọ ní July 1st láti fẹ́ pa. Ṣùgbọ́n ẹni tó ń ran níṣẹ́ ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti pa Awólọ́wọ̀ nìyẹn, ẹ̀ lè rélé pa. Bí ẹ ti pa bàbá Gani Fáwẹ́hìnmí nìyẹn, ẹ̀ lè rélé pa. Bí ẹ ti pa Bọ́lá Ìgè nìyẹn, ẹ̀ lè rélé pa. Bí ẹ ti pa Abíọ́lá nìyẹn, ẹ̀ lè rélé pa. Bí ẹ ti pa Kúdírátù nìyẹn, ẹ̀ lè rélé pa. Ọlọ́run ọba mi ó mọ odi ààbò tó ní agbára tó le ju irin lọ. Ó mọ iye ọmọ Adéyẹmọ ká ló fi jáde lága by first. Ibi tí jìnnìjìnnì ti bá wọn nìyẹn pé he tá ẹ má pè mí, ẹjọ́ ẹ má jọ ẹjọ́, mi ò ní ìkókú mẹ́ẹ̀ tí mo máa fi gba ìpè. Pé tá a bá rí ọmọkùnrin yẹn pa àti borí Yorùbá máa le. Buratai àti Malami, ẹ wá wò ó, àwọn gangan ló ń finance àwọn ẹni tó ní ká má pa wá, wọ́n wá gbógun tì í. Inú àwọn kan dùn, ọ̀gá yín náà ti lé dànù yẹn. Ẹni bá máa dáàbò bo ilẹ̀ Yorùbá, tó bá máa jà fún Yorùbá, kì í ṣe kókó máa ṣẹ̀ṣẹ̀ kan lé. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ọ̀tá ṣe bí pé kóhun yọ̀ wá, pé kó yẹ mọ́ ṣubú, kó má lè dìde mọ́, àbí? Ṣùgbọ́n tí rò lọ́kàn, Ọlọ́run ò gbà rárá o. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Welcome back, Májàsọ́lá. Òtítọ́ ló máa lè irọ́, òtítọ́ ló máa lè ké irọ́. Ọmọ Adéyẹmọ o, má má yí wa padà o. Is back, the living legend. Ọmọ Yorùbá, ọmọ Èkìtì, a máa pe kíní kan ní ọmọ àyìyẹ, ọmọ Yorùbá dé tó nífẹ̀ẹ́ ìran Yorùbá.
Àwọn kan ní kó má lọ máa dọ̀bálẹ̀ kiri nígbà yẹn lọ́hùn. Ìyá pt with us, ohun tó bá jẹ́ torí ọ̀rọ̀ Yorùbá yìí ni òun ready láti ṣe ohun tó bá yẹ kó ń ṣe. Èmi máa lọ bẹ̀ àwọn bàbá yẹn o. Ó ní bàbá Èkìtì, ó wá ń dárúkọ wa lẹ́yọ kọ̀ọ̀kan. Kí tó wà nílẹ̀ yìí ń tá a gbé dání, a gbẹ́dọ̀ wọ ojú rere àwọn bàbá yìí. Ẹjá lọ bẹ̀ wọ́n, àwọn ló máa bá wa ṣiṣẹ́ yìí. Ẹjá lọ bẹ̀ wọ́n. Aníbàwò la ṣe? Ó ní èmi máa lọ sọ́dọ̀ àwọn kábíyèsí yẹn, máa lọ máa dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Kò jẹ́ gbèsè, kì í ṣe torí gbèsè ní pé ẹjọ́ gbèsè tí mo jẹ mi ò lè san mọ́, ẹ bá mi lọ bẹ̀ àwọn federal government. No, kò dún fàdíyà àbí kò jalè, kò ṣe 419. It is because of the Yorùbás. Ó dẹ̀ ń dọ̀bálẹ̀ kiri. Àwọn kan tó fi ń ṣẹlẹ́yẹ̀, tí fi ń ṣe, wọ́n fi ra wọn ṣẹlẹ́yà, kì í ṣe Ìgbòho. Wọ́n lòun ló ti ń dọ̀bálẹ̀ kiri yẹ, ó ti dọ̀bálẹ̀ kiri yẹ. Àwọn kan ní pé kò lè disappear mọ́ ni, kò ṣe wí àtẹ́gbò mọ́ ni, kò ságbára lọ́wọ́ ẹ̀ mọ́ ni, láì mọ̀ pé Ọlọ́run mọ tó ń ṣe. Ọlọ́run mọ tó ṣe. Á máa sọ fún wa wípé Ọlọ́run ló lẹ̀mí mi, ẹni tó lẹ̀mí ẹ̀ ló ń darí ẹ̀. Ọlọ́run tó ń lo Sunday Ìgbòho pè tó fi ń dààmú àwọn ọlọ́gbọ́n is back. Májàsọ́lá is back. Mo sọ fún yín nínú ọ̀rọ̀ mi kan, mo ní tested and trusted, tested and trusted is back. The living legend, ojúlówó ọmọ Yorùbá is back. Lẹ́ẹ̀kan sí, ẹ wo bàbá mi, orí ìkúnlẹ̀ mo wà, ẹlẹ́dàá yín rí. Ẹ wo òrè, orí ìkúnlẹ̀ mo wà. Kábíyèsí Olúbàdàn, Ọba Abdulrasheed Adéwọ̀lú, iyì wọ̀lú, ògo wọ̀lú, adùn wọ̀lú, àlàáfíà wọ̀lú, ẹ̀yẹ wọ̀lú, ire wọ̀lú, Ládọjà, all the Yorùbá race, both home and abroad, appreciate you, sir. Kábíyèsí, wọ́n ní kí n sọ fún yín pé kíkà ẹ pẹ́, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ẹ̀rọ kúrò yìí, ẹ̀yin lẹ́ máa jàkàrà wọn, torí ìran ọmọ ní máa ń sì kú rókò. Bàmí onírìṣà, wọ́n ní kẹ́ ẹ gbó ju àwọn ará ìṣáájú lọ. Bàmí Olúgbọ́n, wọ́n ní àníwá yín tì bẹ́ẹ̀ ṣe olórí ọ̀rọ̀ ọmọ yín. Bàmí Ọlọ́wọ̀, orí ìkúnlẹ̀ mo wà, ọmọ ọlọ́wọ̀ mẹ́dẹ̀ wẹ́dẹ̀ jẹ́nẹ́dún, ẹ ṣé gan, ẹ kú àdúró tì. Nígbà tá a dọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn ní màá pe Ọ̀ní, màá pe bàbá wa Onírìṣà. Ọlọ́wọ̀ ní màá pe bàbá wa Onírìṣà. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Bàmí ọwọ́ àjèrò, mo mọ̀ pé ẹ gbàgbàkúgbà tẹ́lẹ̀, á dára fún yín bàbá mi, ẹ pẹ́ fún wa, á rí yín pẹ́. Ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ kábíyèsí kan, living legend, abẹ́ ló ti ṣiṣẹ́ títí ẹ̀. He don't want anybody to dárúkọ òun. Hey, òyìnbó yẹn ti tún wá. He don't want anybody to dárúkọ òun, but màá dárúkọ lẹ́nìí bàbá wa, ọba pàtàkì pàtàkì, the Oníkòyí of Ìkòyí Èkìtì. Kò sí ìgbà tá a bá ní problem, tá a bá lọ ké bá bàbá yẹn, á dìde ní ìjọ kan. Mo rí tí Sunday Ìgbòho pé bàbá nǹkan bá bàbá bàbá yẹn ni mo ti ń kó sínú mọ́tò bẹ́ẹ̀, mo ti ń lọ bẹ̀. Àwọn bàbá nìyẹn, àwọn ọba nìyẹn tó ń wá àlàáfíà fún ìran wọn. Àwọn ọba nìyẹn tó mọ̀ pé tí Sunday Ìgbòho ṣe fún àlàáfíà gbogbo ilẹ̀ Yorùbá ni. A máa rí yín bá bàbá mi, ojú ò ní tì yín, ara ò ní ní yín. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń ṣùgbà olóyè ṣe Sunday Ìgbòho, mo sì ń bọ̀ lórí bàbá Akíntóyè o. Inú bàbá yà máa dùn níbi tó wà nísìnyí. Mo rántí, mo rántí, mo rántí, mo rántí mítì tá a bá bàbá ṣe. Bàbá ní ẹ̀yin ọmọ ẹ̀yẹ máa pe bàbá yín Tinubu, ẹ máa pe orúkọ ẹ̀, ẹ máa pe bàbá yín, bàbá yín ni àbúrò ló jẹ́ fẹ́mi, èmi pé fi ọmọ ẹ̀ lẹ̀ kí ìran Yorùbá má bàa parun, ẹ máa pè é. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá yẹ, gbogbo ẹ̀yin ẹgbẹ́ tẹ́ ẹ̀ fi Sunday ọmọ Adéyẹmọ lẹ̀, gbogbo ẹ̀yin ẹgbẹ́ tẹ́ ṣùgbà Sunday ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ̀ jẹ́ kó su pé tó bá wọ ẹ̀yìn wò ó ń rí yín. Yorùbá Nation mega rally lamẹ́ríkà tí ológun lólúwájó jẹ́ olórí wọn. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí, ìjì ayé ò ní gbé yín tọmọtọmọ, iṣẹ́ yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú.
Di akíkanjú àpapọ̀ ọmọ Yorùbá tí bàbá wa Àwòrò Ṣàṣà tó ṣe olórí wọn. Bàbá mi, ẹgbẹ́ ò ní túmọ̀ yín lórí, ẹ̀ ní dídàkudà, ẹ̀ ní dídàkudà. Ìfẹ́lódùn àpapọ̀ gbogbo ọmọ Yorùbá káàbàtà tí bàbá wa Abdulganiu Alágbàlá tó ṣe olórí wọn, ìjì ayé ò ní gbé yín lọ, ìjì ayé ò ní gbé yín lọ. Gbogbo ohun tó bá tọ́ tí wọ́n bá gbọ́rọ̀ Sunday Igboho bá pa ọyẹyẹyẹ ẹlọba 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 olóyè ní Kútọ̀nù, kò gbẹ́dọ̀ ronú. Agara ò ní dá yín o, ẹ ní ṣìrìn torí pé ẹ dúró tí ọmọ Adéyẹmọ, ẹ ní kábàámọ̀ láyé. YSDM tí bàbá Akíntóyè tó jẹ́ olórí wọn, tó wá fi Káyọ̀dé Ẹ̀mọ̀lá ṣe gbákejì, ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ ọmọ jẹ́ titi yín ni. We appreciate all of you. Mo ti dárúkọ ìyá mi Ṣọlá kò gbọdọ̀ kú lẹ́ẹ̀kan. All the Yorùbá world media, both home and abroad, tábà tẹ̀ ṣe program, àwọn kan wà, àwọn ọmọ ẹ̀hànnà, àwọn ọmọ háàfù Yorùbá ní lẹ́nu sí kọ́tà Yorùbá tìrí kọ́tà tó kù Fúlàní, wọ́n máa sọ fún wa pé DSS is watching you, they will soon catch you as they catch your boss. Ojú tí wọ́n torí bẹ́ẹ̀ ẹ̀ torí ẹ̀kẹ́ pa ẹnu yín mọ́ pé no, this is time to fight for our ìrans. This man did not offend anybody, he did not commit any crime. Ẹ̀ ń pariwo lójoojúmọ́. Gbogbo ẹ̀yin world media, ẹ̀ ní tẹnu gbó bí ọwọ́. Tí má ní kí n máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, màá ṣe èèyàn, ṣùgbọ́n mo mọ̀ pé àlàáfíà Olódùmarè yóò máa bá gbogbo yín gbé. Tẹ ẹlòmíì ají lọ́gànjọ́ ru, a máa ṣe program lọ. Adára fún yín, ojú òní tì yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Èkó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ògùn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, pàtàkì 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 ẹ̀yin ọmọ Ìbàràpá. Nígbà tí Sunday Igboho wálé, you show appreciation, ẹ fi bí ṣú olóore. Ayọ̀ àtìdùnnú ò ní dẹ́kun nínú ilé yín. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Oǹdó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Èkìtì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ìgbómìnà, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Òkun. Ara ò ní ní yín o, torí ara kì í ní ọjọ́. A kú oríire, oríire wa ò ní dìbàjẹ́.